Ẹ káàbọ̀ ní gbogbo ibi tí ẹ bá ti ń wò mí. Ọ̀rọ̀ wa tèní ni ẹlẹ́dẹ̀. Ẹlẹ́dẹ̀. Ṣẹ́yìn náà lè sọ pé ẹlẹ́dẹ̀? Ẹlẹ́dẹ̀, which means pig. Ẹlẹ́dẹ̀, pig. A lè lò nínú gbólóhùn bíi wọ́n ní ẹlẹ́dẹ̀, they have a pig. Wọ́n ní ẹlẹ́dẹ̀, they have a pig. Òwe Yorùbá kan sọ pé ẹlẹ́dẹ̀ mi á dọ̀yọ́, ariwo ẹ̀ lá pọ̀. Kí ni ìtumọ̀ òwe yìí? This simply means that I would eventually get to where I'm going. It might require a lot of work. It might require a lot of hard work, a lot of grit to put in there, but I would eventually get there. Ẹlẹ́dẹ̀ mi á dé Ọ̀yọ́, ariwo ẹ̀ lá pọ̀. Mo lérò pé a ti kọ́ ọ̀rọ̀ wa tèní. Ọ̀rọ̀ wa náà ni ẹlẹ́dẹ̀ tó túmọ̀ sí pig. Ẹ ṣé gan ni o, ó tún dìgbà mìíràn, ó dàbọ̀.